TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ilé ayé yí padà, ó di ilé irọ́. Ìgbà ń yí padà, ó di ìgbà o. Ilé ayé fẹ́ parẹ́, ẹnikẹ́ni ò mọ̀. Ayé tún parẹ́, ẹnikẹ́ni ò sì fẹ́ fura o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun ń kí yín káàbọ̀ sórí ètò tòní lẹ́ẹ̀kan sí o. Bá ti ṣe ń bá ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti pọ̀pọ̀ ṣinṣin ọdún tí kinní ọ̀hún sì ti ń kọ̀lẹ̀kùn tó ń wọlé dé, à ń gbà á ládùúrà wípé tèmi àtìyín pátápátá láwùjọ wọnú ọdún tuntun léyìí tó ń bọ̀ lọ́nà o. Ẹ ṣàmì ẹ̀ kẹ̀gbẹ́tọ̀ ẹ̀mí. Ó yá, ẹ kú mọ̀ wípé oríṣiríṣi nǹkan la máa mú wá fún yín lórí ètò tòní, àmọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ohun gan ló ń padà wá jẹ́ ohun tó jẹ́ pàtàkì nínú rẹ̀. Ẹ mọ̀ pé àkọ́kọ́ a máa mú àwọn kókó ìròyìn wá fún yín, ẹ̀ẹ̀kejì rẹ̀ ní pé a ó mú ìròyìn ọ̀hún fún yín lónìí sàn, ẹ̀ẹ̀kẹta bẹ̀ ni wípé a máa mú àwọn yíyànnà àwọn ìròyìn náà wá fún yín láti káàdì gbogbo rẹ̀ nílẹ̀. Àmọ́ ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn tó ní ṣe pẹ̀lú kókó ìròyìn náà ká tó wá kọlù kókó ńkọ́. Ẹ jẹ́ ká rí pé àròyìn abẹ̀ yìí wípé kẹ́ tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ báyìí nípa kíkọlù agbami ètò tòní láàárọ̀ yìí o. Ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ yìí. Àkọ́kọ́ èyí tó fojú hàn dé láàárọ̀ yìí ló ń pe ìjọba ààrẹ Muhammadu Buhari ò mà lè parí ojúnà lẹ́yìn tó jẹ́ ti ọkọ̀ ojúrin tó ń bẹ láti Port Harcourt lọ sí ìlú Maiduguri o. Nílẹ̀ yìí ìjọba àpapọ̀ ló fọ̀rọ̀ náà léde láàárọ̀ tòní. Ìmí tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe ara mi ń ṣòjòjò, ara mi ò sì yá, kódà ohun tó ń ṣe mí mi ò tí ì mọ̀. Wọ́n pe gómìnà báàkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Godwin Emefiele ló padà fi èyí kọ lẹ́tà ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà o, tó ń pé ara òun ò yá, òun ṣòjòjò. Ẹ ò gbọ́ láàárọ̀ tòní. Èmi tuntun bẹ lóde láàárọ̀ yìí ló tún jẹ́ kó di mímọ̀ tó ń wí pé ṣẹ́rí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti bẹ̀ sí nàka lébù fáwọn tó ń jàjà fómìnira lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ọ̀daràn pọ́nbélé ní gbogbo yín, kódà ẹni tó wọ́n bá bà òun ò ní jẹ́ kóńtọ̀ ń kókò lọ bẹ́ẹ̀ lásán o. Ó yá, èmi tuntun bẹ lóde láàárọ̀ yìí ló mà jẹ́ kó di mímọ̀ tó ń pé àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kogi bẹ̀rẹ̀ sí ní gbé abọ́ bá ìtọrọ bárà látàrí bí gómìnà ń ti ṣe kọ̀ láti san owó oṣù fún wọn ní ìpínlẹ̀ náà o. Ẹ wò ó, ẹ ò rí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láàárọ̀ tòní o. Ìmí tuntun bẹ lóde láàárọ̀ yìí ló máa ń ṣe àṣírí kan tó ń ṣe kó di mímọ̀ wípé àwọn agbébọn kan lọ́ṣà dídí lọ́ọ́ ṣe ìkọlù sí ẹnìkan lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Imo yàn sípò níbẹ̀ o. Wọ́n pé ìkọlù yìí ó lágbára púpọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Àárọ̀ yìí lẹ́wọ̀ láǹfààní láti gbọ́ o. Ìmí tuntun bẹ lóde ló ń pe àjọ kan léyìí tí ó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ ìyẹn ní ìpínlẹ̀ Èkó, LASTMA, lọ́mà tí ibẹ̀ sí ní wá àwọn tí ń wọkọ̀ márúwá kan léyìí tí wọ́n lu ọ̀kan lára wọn lálùbami. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la máa mú wá fún yín láàárọ̀ tòní tẹ́ ò sì láǹfààní láti gbádùn ẹ̀ dọ́bà o. Sọ́ní Sodiq Abiodun sọ fún yín pé ẹ já lọ sókè lọ́nà, à ń bọ̀ torí pé ètò Ojúmọ́ Aláyọ̀ ṣì ń tẹ̀síwájú.
Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Báyìí nìkan láwùjọ òkúta ọ̀gá ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV láàrin àwọn ìkànnì yòókù, torí pé èdè tó ń tí ẹwà léyìí tí ó jágere gan la fi ń ṣe ẹ̀ṣọ́ nílẹ̀ yìí. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú àwọn ìròyìn léyìí tó wà lóde ń bí, torí èmi Sọ́ní Sodiq Abiodun ṣe ṣetán láti bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn náà lóní yàjóyàjó. Àkọ́kọ́ ìròyìn èyí tó wà lóde láàrẹ̀ yìí ló ń pè ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ń sọ fún ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ẹ wò ó, etí yín mélòó, a ò lè parọ́ fún yín mọ́, bẹ́ẹ̀ sì rèé, a ò lè sọ fún yín wípé funfun rèé tó sì jẹ́ dúdú ni. Wọ́n pèsè rí ojúnà ọkọ̀ ojúrin lẹ́yìn tó lọ láti Port Harcourt sílùú Maiduguri, àwọn ò nílẹ̀ láǹfààní láti parí rẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari o. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Muazu Jaji Sambo, ló ń padà wá ń fi ìdọ́rọ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn wípé lẹ́yìn ìgbà táwọn ṣe ìpàdé pọ̀, ìyẹn ìpàdé ìgbìmọ̀ májò bàjẹ́ ní ilé ti ààrẹ Muhammadu Buhari ní ìlú ilé Àbújá, ló máa jẹ́ wípé àwọn ti padà fi ìdọ́rọ̀ náà múlẹ̀ tí wọ́n ti fi kíní ọ̀hún sì sí ìgbà kan wípé àwọn ò ní láǹfààní láti parí àwọn ojúnà tó jẹ́ ojúnà ọkọ̀ ojú irin yìí. Tẹ́ bá gbàgbé, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ojúnà tó ń ti ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílẹ̀ ìtẹ́lẹ̀ rí, ìyẹn Bótìmí Amechi, ló ti kọ́kọ́ fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ni yóò parí ojúnà ọkọ̀ ojúrin yìí léyìí tó wà láti ìlú Port Harcourt lọ sí ilẹ̀ Maiduguri o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n pé ṣẹ́rí owó léyìí tó pọ̀ púpọ̀ níye lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari tó mà tó bílíọ̀nù 1 ó lé díẹ̀ dọ́là ló mà jẹ́ wípé wọ́n fò wọ́n sí láti pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ojúnà tí à ń sọ yìí o. Wọ́n pé kódà ní ìgbà tó ń jókòó ṣe ìpàdé ọ̀hún pọ̀, wọ́n pé àwọn owó léyìí tó tó ìdá 15 níye tó jẹ́ owó léyìí tó jẹ́ jáde láti inú ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò fi ṣe ojúnà tá à ń sọ yìí. Kódà wọ́n tún wá tẹ̀wájú pé wọ́n yóò yá owó léyìí tó tó bí ìdá 95 níye láti ṣe ojúnà náà. Wọ́n pé owó léyìí tó ń lé orílẹ̀-èdè Nàìjíríà gan ló padà fi ṣe ojúnà yìí, àmọ́ owó léyìí tẹ́ kí wọ́n lọ padà wá lọ yá lókè òkun ni wọn ò padà rí yá o, látàrí báwọn ìlú ọ̀hún ti ṣe kọ̀ láti yá orílẹ̀-èdè wa Nàìjíríà lówó. Mínísítà ọ̀hún ló wá ń padà wá ń tẹ̀wájú wípé láti ìgbà yìí wá gbọ́dọ̀ pé wàhálà ti ń dé táwọn ò sì rójúnà yìí parí látàrí àìrówó yá láti parí ojúnà tá à ń sọ yìí o. Wọ́n pé ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ fúnra wa, bẹ́ẹ̀ ẹ má jẹ́ àgbérọ́ ńlẹ̀ tàbí tá a máa túrọ́lẹ̀ bí èlùbọ́ fúnra wa wípé ààrẹ Muhammadu Buhari yóò parí ojúnà tá à ń sọ yìí o. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ó dìgbà tẹ̀yìn náà bá mú ìròyìn léyìí tó wà lóde láàrọ̀ yìí láti ṣẹ̀rí ìròyìn bẹ́ẹ̀ o. Èmi tó tún bẹ̀ lóde láàrọ̀ yìí ló máa ń jẹun kó di mímọ̀ tó ń pe ṣẹ́rí ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele náà tó máa ti ń jẹ́ kó di mímọ̀ báyìí níbi tó tún máa tó kọ lẹ́tà sí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé òun ń ṣòjòjò, ara òun ò sì yá, kódà lọ́wọ́lọ́wọ́ tóun ṣe wà yìí, ohun tó ń ṣòun bóyá bà ní àti ìmọ̀ o. Wọ́n pe ó kọ lẹ́tà náà lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé bàbá ara òun ò yá, òun sì ń ṣòjòjò. Wọ́n pe kódà ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Ìyẹn Edward Adamu ló padà fọwọ́ sí ìwé ọ̀hún wípé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ní láǹfààní láti yọjú wá wí tẹnu rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà o. Wọ́n pe ṣeré ẹni tí ń ṣe ọ̀gá àgbà yìí, ìyẹn gómìnà yìí, ló mà jẹ́ wípé ó gbé àbá kan kalẹ̀ tó ń ti òfin kan léyìí tí ó fi ẹkùn tó ń ti gbèdéke sí iye owó léyìí tí ọmọ Nàìjíríà láǹfààní láti gbà jáde o. Wọ́n pé kìíní ọ̀hún ni yóò wá bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹsàn-án oṣù kìíní ọdún 2023. Wọ́n pé èyí ga ni wọ́n pè fún láti wá wí tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Àmọ́ wọ́n pé lọ́ọ́lọ́ báyìí, ẹni tí ń ṣe Emefiele ọ̀hún tí wọ́n ń padà ń kọ lẹ́tà wípé ṣeré ẹni tí ń ṣe Aisha Ahmed ni yóò wá jáde láti wá ṣojú fún òun láti wá wí ọ̀rọ̀ lọ́jọ́ Thursday lónìí o. Ẹni tí ń ṣe adarí fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin náà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló padà wá ka lẹ́tà ọ̀hún síta nígbà tó yẹ pé ó padà fọwọ́ sí wípé ó dáa, kò sí wàhálà, ẹ̀já gbóhun tí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀hún fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ wò ó, Emefiele tí ń padà ń sọ fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin nílẹ̀ yìí wípé ara òun ò yá, òun sì ń ṣòjòjò. Ó dá lẹ́sẹ̀kẹsẹ̀ tòun ti lọ́wọ́ kan náà wọ́n pé ẹni tí ń ṣe gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí má ti padà gbọ́rọ̀ sọ́mọ Nàìjíríà lẹ́nu. Wọ́n pé ó padà yọ owó ọ̀hún lọ sílẹ̀ pátápátá báyìí o. Wọ́n pé ṣẹ́rí ní àná ní òyìn ṣàdédé jáde wípé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti padà sọ pé owó táwọn ọmọ Nàìjíríà láǹfààní láti gbà ló ti kúrò ní 100,000 lọ sí 105,000 níye. Ó wá pé ṣẹ́rí àwọn ilé iṣẹ́ ni wọn yóò láǹfààní láti máa gba mílíọ̀nù 5 náírà níye. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà táwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí wọ́n ti kù gbákùgbé ọ̀rọ̀ láti ara ìgbésẹ̀ kan lẹ́yìn tí wọ́n kọ́ gbé tẹ́lẹ̀ wípé àwọn ọmọ Nàìjíríà ló láǹfààní láti gba 100 náírà ní láàrin ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn 1,100,000 náírà o. Wọ́n pé àmọ́ àwọn tí ó jẹ́ ilé iṣẹ́ ló láǹfààní láti gba 105,000 náírà o. Eléyìí ló ń padà wá ń fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lẹ́yìn tó ń padà wá ń fà á tí ilé-ìgbìmọ̀ aṣòfin ń fi wá ń pe ẹni tí a mọ̀ sí gómìnà báǹkì àpapọ̀ ọ̀hún láti wá wí tẹnu rẹ̀. Àmọ́ wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n padà gbé wọn ọ̀hún lọ sókè padà wípé ó da ẹ láǹfààní báyìí láti gba mílíọ̀nù 5 náírà tó ń ti 105,000 náírà o. Wọ́n pé kódà àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ POS lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí ẹgbẹ́ ẹni tí ń ṣe Victor Olọ́jọ́ padà ń darí ẹgbẹ́ náà, tí ń padà ń sọ̀rọ̀ báyìí wípé ó da ẹ ti padà gbé ìgbésẹ̀ lé ìtútọ̀ o. Ó pé ń bo lẹ́ padà forúkọ sí tẹ́lẹ̀ tẹ́ ń jórúkọ mi o. Ó tẹ̀wájú náà lẹ́yìn tí ó fi léde wípé ewu gan ni kẹ́gbẹ́ táwọn ọmọ Nàìjíríà bá tí ì pariwo tàbí kégbàjarè àbí sunkún, àwọn ìjọba àpapọ̀ nílẹ̀ yóò tí mọ̀ wípé òfin lẹ́yìn tí wọ́n ń gbé kalẹ̀ ó ń ṣe àkóbá fáwọn èèyàn nílẹ̀ yìí o. Kódà nígbà míì táwọn bá tí ì gbé wọn ilé ẹjọ́, wọn ò kí mọ ohun tó tọ́ tòun tó yẹ. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ níye tó ń pe ìjọba àpapọ̀, báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ti padà ṣe àfikún owó lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti máa gbà jáde lẹ́nu POS tòun ti báǹkì nílẹ̀ yìí o. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú báyìí ká lọ sọ́dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórí ohun tó sọ lórí àwọn tó ń jìjà gbára lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Baba, ti bẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fáwọn tí ń jẹ̀jà òmìnira lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ̀ ń jà pátápátá, tẹ̀ ń dá wàhálà lẹ̀ ní apá ìpínlẹ̀ Anambra, tó sì jẹ́ pé ẹ fẹ́ kí wàhálà kò sì bí ń bẹ̀, tẹ̀ sì fẹ́ kí àlàáfíà kò jọba ń bẹ̀ o. Ó pé ẹ wò ó, tọ́wọ́ ń bá bà yín, a ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Bàbá òun ló tẹ̀wájú lẹ́yìn ìgbà tó lọ ságbègbè tí a mọ̀ sí Ọ̀ká ní ìpínlẹ̀ Anambra ọ̀hún, ní ìgbà tó lọ ń ṣiṣẹ́ lójú iléeṣẹ́ ọlọ́pàá kan léyìí tó ń bẹ níbi báràkì ọlọ́pàá kan léyìí tó wà lágbègbè náà, wípé ìgbésẹ̀ léyìí táwọn kan ń gbé láti bẹ̀rẹ̀ sí ní máa pè fómìnira ló jẹ́ wípé ó lòdì sófin pátápátá o. Ó pé òun sọ pé káwọn èèyàn má pè fómìnira, àmọ́ ọ̀nà tó fi ń pè fún òmìnira ọ̀hún ó bàjẹ́ bẹ́ẹ̀ Ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé òun gbóríyìn fáwọn ikọ̀ fìlàntẹ́ lẹ́yìn tó ń ṣiṣẹ́ púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá tóun ti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì kí nǹkan lè dá nílẹ̀ yìí o. Ó padà wá ń tẹ̀wájú báyìí wípé ṣẹ́rúgbẹ́ ẹ̀yìn tẹ̀ ń bà lú jẹ́, tẹ̀ fẹ́ kí ètò ààbò ọdún 2023 kó wáyé, ìyẹn ètò ìdìbò, ẹ bẹ̀rẹ̀ sí máa gbáradì o, tí pé bóun bá tẹ̀síwájú tóun bá sì wọ̀ yá àjà pẹ̀lú yín, ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ọ̀gá àgbà kan lẹ́yìn tó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Echeng Echeng náà tún wá ń padà wá ń sọ̀rọ̀ níbi tó ti ń gbóríyìn fún ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún, tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé ìyà ń jẹ àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí lágbègbè náà látàrí àwọn tó ń jàjà fómìnira ọ̀hún o. Wọ́n pé àwọn ṣetán láti pé àwọn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ńlẹ̀ yìí láti gbógun ti àwọn tó ń jàjà fómìnira lápá gúúsù ìlà oòrùn. Ẹ wò ó, kó lọ́ọ́ máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ọ̀gá àgbà ọlọ́pàá pé àkókò ti tó láti gbógun ti àwọn tẹ́yìí tẹ́ pé wọ́n ń jàjà fómìnira lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Ó yá lóní pápápá, ẹjẹ́ àtẹkọ̀ létí rẹ ìpínlẹ̀ Kogi lé ìjọ ẹ pé wọ́n sọ wípé àwọn tó jẹ́ òṣìṣẹ́ lápá bíi tá à ń sọ yìí, wọ́n mà ti padà dẹni tó ń gbégbá bára báyìí tọrọ jẹ látàrí bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún ti ṣe kọ̀ láti sanwó oṣù fáwọn tó wà lágbègbè náà o. Wọ́n pe ṣẹ̀rí àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ tó ń ti àwọn tẹ́ pé wọ́n ti fiṣẹ́ fẹ̀yìntì lápá ìjọba ìbílẹ̀ kan tá a mọ̀ sí Bàṣá ló mà jẹ́ wípé wọ́n ti kọ̀ báyìí láti san owó oṣù fún wọn o. Wọ́n pe ẹlòmíì lára àwọn ilé ìtẹ́kùn wọn padà wá ń rí owó lọ́lé lẹ́yìn oṣù kan. Wọ́n pe owó tó mà tó 1,200 náírà lọ́mú lọ́lé, ìyẹn 1,200 naira. Wọ́n pe ẹni tí àwọn lẹ́yìn tí ó wà lágbègbè náà, ọ̀kan lára àwọn tó jẹ́ òṣìṣẹ́ kan lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Bàṣá ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed, ló ń padà wá ń sọ̀rọ̀ wípé gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún gbé ló bani lọ́kàn jẹ́ pátápátá o. Ó pe ṣẹ̀rí àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó wà lágbègbè náà ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún kọ̀ láti sanwó fún báyìí o. Wọ́n pé báwọn bá sanwó fún wọn, níṣe ni àwọn òṣìṣẹ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ sí fowó ọ̀hún dá wàhálà lẹ̀ lágbègbè náà o. Tẹ́ bá gbàgbé, wàhálà kan torí ìdààmú kan ló ń wáyé ní agbègbè tí a mọ̀ sí Bàṣá yìí láàrin àwọn ìlú kan tòun ti àwọn ìlú míì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lẹ̀ tòun ti ilẹ̀ o. Wọ́n pé èyí gan ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti ń gbìyànjú láti dẹ omi tútù sí láti ọdún 2016, àmọ́ tí kinní ọ̀hún ò ṣe bẹ́ẹ̀ wáyé o. Wọ́n pé àmọ́ láti ìgbà yìí wá ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún ti wá kọ̀ láti sanwó oṣù fáwọn tó jẹ́ òṣìṣẹ́ lè tó bẹ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Wọ́n pé báwọn bá sanwó oṣù fún wọn, níṣẹ́ ni wọn yóò lówó ọ̀hún láti bẹ̀rẹ̀ sí ní máa ra ìbọn tó ń ta àwọn nǹkan míì láti bẹ̀rẹ̀ sí ní máa gbógun tira wọn o. Wọ́n pé gbogbo èyí ló ń padà wá ń fa wàhálà lẹ́yìn tó yẹ pé àwọn ará ìlú ọ̀hún bẹ̀rẹ̀ sí ní ké sí ààrẹ Muhammadu Buhari láti tètè yẹ ọwọ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún wò látàrí bí ó ti ṣe ń kówó ọ̀hún jẹ. Wọ́n pé owó oṣù lẹ́yìn tó jẹ́ tàwọn ní gómìnà ìpínlẹ̀ yìí ló mà kọ̀ báyìí láti san fún àwọn. Wọ́n pé àwọn mọ̀ wípé ìwà ìkówójẹ tòun ti ìwà jìbìtì kan lẹ́yìn tó ń wù níwà ló fà á tó fi fi wàhálà yìí ṣe ohun tó yẹ pé yóò fi ṣe ọ̀nà, yóò fi ṣe ọwọ́ kọ́ ní ìpínlẹ̀ náà o. Àwọn kan lẹ́yìn tó tún jẹ́ aṣòfin lágbègbè ìjọba ìbílẹ̀ Bàṣà ọ̀hún náà lẹ́yìn tó kọ̀ láti forúkọ rẹ̀ léde ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ẹ wò ó, owó oṣù kọkànlá òun gan ò tí ì rí gbà. Ó pé ó jẹun ìbànújẹ́ fún òun wípé àwọn ará ìlú lè tó ń bẹ̀ńbẹ̀ wọ́n ń jìyà, wọ́n sì ń rẹ́rìn o. Ó pé láti ìgbà yìí wá, gbogbo ohun tí àwọn fi ń ṣe ìyànjú fáwọn ará ìlú náà lẹ́gbẹ́ àwọn gbà látọwọ́ àjọ NEMA o. Ó pé àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá pé odidi gómìnà ló wùwà báyìí sáwọn òṣìṣẹ́ o. Ó pé èlò làwọn òṣìṣẹ́ ń gbà lẹ́yìn tó pé wọn yóò bẹ̀rẹ̀ sí máa fi owó láti bẹ̀rẹ̀ sí máa ra ohun ìjà olóró láti bẹ̀rẹ̀ sí máa gbógun tira wọn lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lúlẹ̀. Ó ní pé ẹ wo àgbègbè tí a mọ̀ sí ìpínlẹ̀ Benue, ó ní wàhálà tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ńkọ́. Ó ní pé ìyẹn ò lóǹkà, àmọ́ síbẹ̀síbẹ̀ gómìnà ọ̀hún sì ń sanwó oṣù fún wọn. Ó pé èyí ló kọ̀ dàbí ọ̀nà kan lẹ́yìn tí gómìnà ọ̀hún fẹ́ lò láti kó owó jẹ lágbègbè tí à ń sọ yìí. Wọ́n pe lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ lẹ́yìn tó wà ńbẹ̀ ní nǹkan lè fún láti jẹun, tó sì bẹ̀rẹ̀ sí gbé abọ́, bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ oníbàárà báyìí, wọ owó sápò láti rí pé nǹkan dẹrùn fún wọn bẹ̀ o. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Kogi kọ̀ láti sanwó oṣù fáwọn òṣìṣẹ́ ńbẹ̀, wọ́n padà dòníbàárà kẹ́yìn kẹ́yìn ni o.
Ó yá báyìí, ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Imo, níbi tí ìwé ìròyìn Vanguard tó gbé wa lọ síbẹ̀, tó ń pé níṣe ni àwọn agbébọn kan lọ́mà ṣàdédé ṣe ìkọlù sọ́kọ̀ ẹnìkan léyìí tí gómìnà Hope Uzodinma tí ó fà sókè fi sípò kan o, gẹ́gẹ́ bí alábẹ́gì ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí Owerri Capital Development Authority, OCDA, ìyẹn Ọ̀gbẹ́ni Francis Chukwu. Àgbọ́ báyìí pé ẹnìkan léyìí tí ó wà ní ìlú náà tí ìròyìn náà ṣojú rẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé níṣe ni àwọn àtìláwọ̀ agbébọn yìí lọ́ṣà dédé yàwó ẹgbẹ́ tí a mọ̀ sí Ìṣíwèkè léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ite Ubama léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ní dédé aago 6 ìrọ̀lẹ́ àbọ̀. Ó pé ṣẹ̀rọ àwọn àtìláwí yìí lọ́ṣà dé yàwó agbègbè náà ní ìgbà tó fẹ́ jí ọ̀gá àgbà yìí jẹ́ gbé tí a mọ̀ sí Chukwu. Ó pé àwọn pé kódà èdè tí wọ́n fẹ́ jí gbé lẹ́nikẹ́ni ò tí ì mọ̀, àmọ́ ohun tóun mọ̀ dájú ló ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 o. Wọ́n pé àwọn àtìláwí yìí ló ṣe ìkọlù sọ́kọ̀ Hilux méjì kan léyìí tí ó jẹ́ ti àwọn ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń tẹ̀lé ọ̀gá ọ̀hún. Kódà wọ́n fi ná sí i. Ó pé gbogbo ìgbìyànjú wọn láti jí ọ̀gá ọ̀hún gbé, wọ́n pé kínní ọ̀hún ni ò máa bọ́ sí i. Wọ́n pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò lágbègbè tá à ń sọ yìí. Wọ́n pé èèyàn márùn-ún ló padà ṣèṣe púpọ̀ púpọ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí o. Kódà àwọn yòókù lẹ́yìn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tó ń tẹ̀lé, tó ń jẹ́ tẹ̀lé ọ̀gá àgbà ọ̀hún ló padà ṣèṣe tó sì wà nílé ìwòsàn. Wọ́n pé àwọn ẹlòmíín sá lọ lẹ́yìn ìgbà tó gba ọta àbọ̀n sára. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ rẹ̀ ní ìpínlẹ̀ náà, ìyẹn Michael Abatam, mà ti kọ̀ báyìí láti sọ ohunkóhun bẹ́ẹ̀ ní ìgbà tó sọ wípé àwọn ò tí ì gbọ́ kankan lórí ìròyìn náà. Ọ̀dà ẹja lọ sí ìpínlẹ̀ Èkó báyìí, léyìí tí ìwé ìròyìn Leadership tó gbé wa lọ síbẹ̀ o, tó ń pè àjọ kan léyìí tí a mọ̀ sí Lagos State Traffic Management Agency, ìyẹn LASTMA, léyìí tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, lọ́jọ́ Wednesday lọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn tí ó ń wa ọkọ̀ kan tí a mọ̀ sí ọkọ̀ tí àwọn kan ń pè ní márúwá o. Ó pé ọkọ̀ yìí ló jẹ́ wípé àwọn kan lè tó ń wa ọkọ̀ yìí ṣe ìkọlù sọ́kan lára wọn bẹ̀ ní agbègbè tí a mọ̀ sí Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé lọ́jọ́ Sunday ní ìṣẹ̀lẹ̀ ń wáyé lẹ́yìn ìgbà tó ṣe ọ̀kan lára wọn léṣe. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ọ̀hún tó tún jẹ́ agbẹnusọ, ìyẹn Adébáyọ̀ Taofik, ló ń pe ṣẹ́rí àwọn àtìláwí yìí ló lo àwọn ohun ìjà olóró kan láti ṣe ìkọlù sí ọ̀kan lára àwọn lẹ́yìn ìgbà tí ìyẹn ṣàdédé mú ọkọ̀ kan lẹ́yìn tó jẹ́ ti àwọn tí ó ń wa márúwá yìí lẹ́yìn ìgbà tí ìyẹn padà lòdì sófin o. Wọ́n pé èyí ló padà fa lọ́gbọ̀lọ́gbọ̀ ń bẹ̀. Wọ́n pé ọ̀kan lára àwọn tí wọ́n ṣe léṣe náà la mọ̀ sí Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà. Wọ́n pé níṣe ni àǹtọ̀hún ní ìgbà tí ó dá ọkọ̀ kan dúró, ọkọ̀ márúwá kan dúró lẹ́yìn tó jẹ́ ti adarí fún àwọn tí ó jẹ́ onímárúwá ọ̀hún lágbè tí à ń sọ yìí, ló mà jẹ́ wípé àwọn yòókù ṣàdédé bọ́ síbẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní lù ú lọ́tùn lósì o. Wọ́n pé kódà wọ́n fi ìgò lẹ́yìn tó jẹ́ ìgò àfọ́kù láti fi ṣe ìkọlù sí bákan náà. Kódà wọ́n lo ọkọ́, àdá tó ń ta àwọn nǹkan míì àti àwọn oògùn kan láti ṣe ìkọlù sí o. Wọ́n pé lákòókò yìí ni ẹni tó jẹ́ òṣìṣẹ́ LASTMA yìí ló ṣèṣe púpọ̀ púpọ̀ débi ojú rẹ̀ bákan náà o. Wọ́n pé wàhálà yìí pọ̀ lápọ̀jù. Ẹni tí a mọ̀ sí Ògúntìmẹ́yìn Àjíbọ́lá lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ LASTMA ọ̀hún tí wọ́n padà ṣe léṣe ni ó jẹ́ wípé ó ti wà nílé ìwòsàn báyìí o. Wọ́n pé ṣẹ́rí ọkọ̀ yìí ló jẹ́ ti adarí fún àwọn tí ó ń wa ọkọ̀ yìí ní agbègbè náà o. Wọ́n pé ẹni adarí ọ̀hún nígbà àwọn èèyàn mọ̀ sí Ẹ̀rọ lẹ́yìn tó jẹ́ alága fáwọn ọlọ́kọ̀ márúwá ní ìlú Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, àwọn tí ó jẹ́ LASTMA sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn tí ó ń wa ọkọ̀ márúwá lẹ́yìn tó ṣe ìkọlù sí òṣìṣẹ́ LASTMA kan tí wọ́n sì lù ú lálùbami débi tí wọ́n ti ṣe léṣe lójú rẹ̀. Ìròyìn yẹn pọ̀ lápọ̀jù láàárọ̀ yìí tó jáde nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ yìí o. Ẹ wo, ẹja sinmi ná lápá abẹ yẹn, à ń lọ, à ń bọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lẹ́lẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè báyìí ló kúkú dirí ẹwà fákùkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ kún mọ̀ wípé abala èyí tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló ní ṣe pẹ̀lú yíyànnàná gbogbo àwọn ìròyìn èyí tá a ti kà fún yín o. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ sí yànnàná ìròyìn ọ̀hún kọ́, ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ láǹfààní àti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀yin náà máa gbàgbé láti rí pẹ́pẹ́ wá fún ìpolówó ọjà. Ẹ̀rọ kó kan dandan ká pàbí ká sì yọ àbí nínú rẹ̀, ìyẹn ni pé ká bẹ̀rẹ̀ sí ní tú ọ̀rọ̀ ọ̀hún láti òkè dé ìsàlẹ̀ pátápátá, ká yòótọ́ léyìí tó ń bẹ nínú irọ́ jáde ń bẹ. Ìròyìn léyìí tí a mú àfihàn láàárọ̀ yìí, ọ̀kan pàtàkì nínú ẹ̀ ló ní ṣe pẹ̀lú bí ìjọba ààrẹ Muhammadu Buhari ti ṣe pé àwọn ò ní láǹfààní láti parí ọkọ̀ ojú irin léyìí tí ó lọ láti ìlú Maiduguri sí Port Harcourt. Wọ́n pé ọkọ̀ ojú irin yìí ló pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tẹ́lẹ̀ ti jẹ́ kó di mọ́ pé kí ààrẹ Buhari tó kù nípò àwọn á parí ẹ̀. Wọ́n parí ẹ̀, wọn ò parí ẹ̀ kan ló fẹ́ ohun tẹ́ fẹ́ ká mú jáde ńbẹ̀. Wọ́n pé owó lẹ́yìn tí àwọn fojúsùn páwọn yóò fi ṣiṣẹ́ yìí, wọ́n pé àwọn yóò yọ ìdá 15 nínú bọ́jẹ̀tì Nàìjíríà láti máa fi ṣiṣẹ́ yìí lọ. Wọ́n làwọn ń ṣe o, àwọn sì ń lò ó, àmọ́ àwọn máa lọ yá ìdá 95 yòókù látọ̀rọ̀ àwọn ilẹ̀ òkèrè láti fi ṣiṣẹ́ yìí parí. Wọ́n pé àmọ́ àwọn ò padà rówó yá. Ẹ àgbọ́, wọ́n làwọn ò rówó yá, wípé owó tí ẹ káwọn yá fi ṣiṣẹ́ yẹn àwọn ò rí yá. Mo wá bẹ̀rẹ̀ sí ní wòkè, mo tún ròyìn ń kà lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta. Ó wá di kílápá tí pápá àṣàyè yìí sí kò yé ẹnikẹ́ni. Níbo la fẹ́ ṣayé? Níbo là ń gbáyé lọ? Níbo là ń gbé Nàìjíríà lọ? Pẹ̀lú gbogbo gbèsè tá ti yá fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ tá ti jẹ́ tó ti wà nílẹ̀ ẹjọ́, orílẹ̀-èdè wo Nàìjíríà, orílẹ̀-èdè wo la máa tún lọ kẹ́nu gbèsè sí tá tún yá wa lówó? Bí àpẹẹrẹ, èèyàn dìde sí lọ bá èèyàn kan, ó yá owó lọ́wọ́ ẹ̀, kò dá padà. Ó tún yá míì, kò dá padà. Tó bá débẹ̀ lẹ́ẹ̀kẹta, kò ní rí nǹkan kan gbà, torí kò sẹ́ni tó ṣetán láti máa fowó ṣòfò, kò dẹ̀ sẹ́ni tó ṣetán láti máa kówó lẹ̀ ní ìgbà tí kò tiẹ̀ mọ̀gbà tóun yóò gbowó òun padà, tó pé oníkálukú ló ń fi owó ṣokòwò, oníkálukú ló mọ̀ nǹkan tó yẹ fowó ẹ̀ ṣe. Bàbá fẹ́ ṣe nǹkan, a nílò láti fi gbogbo sí. Ó dá ó kéré jù ìdá 60 níye nínú owó tá a fẹ́ ṣiṣẹ́, a nílò láti ní nílẹ̀. A lè sọ pé a fẹ́ lọ yá owó tó tó bíi márùndín ní ìdá 90 níye. Èyí pọ̀. Owó tó fẹ́ lọ yá tó fẹ́ lọ ṣiṣẹ́ yìí láti ta ó pọ̀. Owó tí ní Nàìjíríà wá gbélẹ̀ ó kéré jọjọ. A sì ti jẹ gbèsè àti ti yá owó lọ́pọ̀lọpọ̀ ìgbà. Orílẹ̀-èdè wo Nàìjíríà, ní orílẹ̀-èdè wo ló wá fẹ́ yá wa lówó báyìí? Àti yáwó títí títí títí, àwọn ilẹ̀ àwọn orílẹ̀-èdè míì ti ń kọ̀ láti yá wa lówó. Wọ́n nípa àwọn tiẹ̀ ń gbìyànjú pé káwọn tiẹ̀ ráwọn ilé iṣẹ́ bí wọ́n tó tẹ̀ máa wá ṣe ojúnà náà, ẹ̀bà bí wọ́n tiẹ̀ máa gbà á, wọ́n á ṣe ẹ̀wà, wọn ò rí.
Ìdí tí wọ́n ṣe rí òun ni pé gbèsè tá à ń jẹ nílẹ̀ yìí àti ohun tó máa jèrè tàwọn yẹn bí ó kéré jọjọ tá à ń fẹ́ ṣòwò fẹ́ ṣọ̀tì. Ó túmọ̀ sí pé wọ́n á pa ọ̀nà yìí tì, á wà ń bẹ̀, wọn ò ní ṣe mọ́ tá a bá ṣọ́ra ṣe. Tó pé bí wọ́n ti ṣe gbé kinní ọ̀hún kalẹ̀, tó ti ṣe ya máàpù rẹ̀ kalẹ̀ ni pé wọ́n yóò yáwó ṣe ni, wọn ò sì rówó ọ̀hún, wọn ò rí yá báyìí. Ó túmọ̀ sí pé tó bá dé ipò ààrẹ lọ́dún tó ń bọ̀ látúbà ìsinmi máa wówó yá kiri láti parí ojúnà yìí. Kí la fẹ́ ṣe pẹ̀lú wàrà tí wọ́n ń lẹ̀ yìí? Ká máa kóbì, ká máa nánà kùnà, àbí ká fowó wa ṣe, àbí ká máa kó fún àwọn agbésùnmọ̀mí wọn lọ́ fẹ́ máa fowó tiwa ṣe lórílẹ̀ Nàìjíríà. Á fẹ́ fi ṣe nǹkan gidi nílẹ̀ yìí. Àwọn ológun mọ ibi táwọn agbésùnmọ̀mí wà, kó lọ ṣèkọlù fún wọn, káyé náwó dànù mọ́. Owó mi tó máa kó lẹ̀ akọ́ni pé owó ejò dé ó kówó mi, aláǹgbá dé ó kówó mi, ejò gan ti ń sábà yìí tó pé irọ́ tó ń pamọ́ àwọn ejò ti ń pọ̀ jù. Kódà ọ̀bọ ń sá tó pé wọ́n ń parọ́ mọ̀bọ pé ọ̀bọ ń kówó mi, ó lè tẹ́lẹ̀ lẹ́ni ọjà tó ń parọ́ ẹ̀ mọ́ àwọn ẹni ẹlẹ́ni fúnra wọn. Ó lè Nàìjíríà nìkan mú mọ̀ tó pé a parọ́ mọ́ra wa títí títí tí a tún padà ń parọ́ mẹ́ranko. Apá ibi tá a wà rèé o, ibi tá a padà bára wa dé rèé. Wọ́n ní pé ojú náà yìí yẹ káwọn parí ẹ̀ lóòótọ́, àmọ́ ò lè parí ẹ̀. Mo wá kà á ló bá di pé owó tó fẹ́ lọ yá, owó ọ̀hún ti pọ̀ lápọ̀jù, tá à ń fẹ́ yá wọn nírú owó bẹ́ẹ̀. Àfi dandan gbọ́dọ̀ wá fẹ́ ṣe tán láti gbé kinní ọ̀hún sílẹ̀ fáwọn orílẹ̀-èdè bí wọ́n máa lò fún bí àwọn èèyàn máa ṣàkóso ẹ̀ fún bí 100 ọdún àbí abí ọdún 10 tó má lè máa gbé kinní ọ̀hún kalẹ̀. Gbogbo àti fẹ́ bàjẹ́ tán, gbogbo àti di gẹ̀gẹ̀dígẹ̀. Lẹ́yìn táwọn máa lò láwọn ọdún kan báyìí máa padà gbogbo ẹ̀ kalẹ̀ ni. Wọ́n ní ọdún ọkọ̀ ojú irin wọn ibi tá à ń sọ yìí, ibi tá a bára wa dé rèé o, ibi tá a ti ń lọ tá a ṣe ń lọ àti ìmọ̀ àṣàmọ̀ pé akọ̀tí ẹ̀ ń lọ gbogbo ẹ̀ akọ̀tí ó dàbí pé akọ̀ wà nínú aginjù kan tákọ̀tí ẹ̀ ń lọ ní tí ò tiẹ̀ yá wà fúnra wa. Ọlọ́run nìkan lè ṣàánú wa nílẹ̀ yìí. Ìmíì tó tún wà lóde ló ń pé gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó pé òun ṣòjòjò, ara òun ò yá. Wọ́n pé wọ́n ti pe àbá yìí lákàìmọye ìgbà wá sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin láti wá wí tẹnu ẹ̀. Ó pé bàbá sọ wípé bàbá kọ̀ láti wá ní àná tó yẹ kí bàbá yìí tún wá, wọn kọ lẹ́tà ránṣẹ́ pé ara wọn ò yá, àwọn ń ṣòjòjò. Akọ́kọ́ kan fún yín lánàá tó ní í ṣe pẹ̀lú pé wọ́n ní bàbá yìí lọ sókè òkun lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n kọ́ ara bàbá ò tún yá, ó di méjì. Wọ́n pé bàbá òun sọ pé ara òun ò yá ni o, kódà òun ṣòjòjò, àmọ́ òun máa rán amúgbálẹ́gbẹ̀ẹ́ òun wá láti wá sọ èyí tó yẹ pé ó jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, ìdí gan táwọn fi fi gbèdéke sí ọ̀rọ̀ owó yìí. Ilé ìgbìmọ̀ aṣojú fún wa ní pé ó dáa, kò sí wàhálà, àwọn ń retí òun tọ̀hún kó máa bọ̀. Àìpẹ́ náà la bá tún gbọ́ pé wọ́n ti sún owó lẹ́yìn tí pé ẹnikẹ́ni àwọn gbogbo àwọn èèyàn lè gbà láti 100,000 níye lọ sí 500,000 níye. Àwọn tí iléeṣẹ́ lè gbà sí mílíọ̀nù 5 náírà. Ọ̀rọ̀ wá di wò mí wò ẹ́. Ó túmọ̀ sí pé ẹ̀rù ń bà wọ́n, wọn ò mọ̀ kó tó fẹ́ lọ sọ nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin. Tí wọ́n mọ̀ pé àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn tí wọ́n bá lọ sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ọ̀hún. Kódà àwọn aṣòfin ogun ò ní wọn ò ní sún wọn tí pé tó bá dọ̀rọ̀ owó lórílẹ̀ Nàìjíríà, ṣẹ́rí ẹ lè máa yàn jẹ, ẹ lè máa yan wọn lówó ìjẹ bí àwọn tó wà nípò ààrẹ kọ́ máa yan àwọn tó wà ní ipò sẹ́nẹ́tọ̀ rẹ jẹ àbí àwọn tó wà ní ipò rẹ́ẹ̀pù jẹ, kọ́ máa sùn kankan. Àmọ́ tó bá dọ̀rọ̀ owó, wọ́n á sọ di wàhálà mọ́ra wọn lọ́wọ́. Tẹ́ pé owó ló ń gbojú ọ̀rẹ́ jẹ́, wọ́n ló sì ń gbojú ọ̀gá àtọmọṣẹ́ jẹ́ nígbà míì. Wípé wọn ò ní láǹfààní sówó tó ti kó sí báǹkì, wàhálà nìyí. Tí pé àwọn gan mọ wàhálà tó máa padà dà fún àwọn. Ẹgbẹ́ àwọn kan mú àti pé tó ti fẹ́ jà fún àwọn tó wà lórí ọ̀hún rí wọ́n ń jà fún àwọn àtàwọn tó jẹ́ mẹ̀kúnnù, tára wọn náà ló ń jà fún.
Àmọ́ síbẹ̀síbẹ̀ yóò ṣàǹfààní fún wa. Ìjà yìí wáyé, wọn ò gbà, ojoojúmọ́ ló ń fi ń pe báńkì ẹ ó jẹ́ ètè máa bọ̀ wá wí tẹnu ẹ, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà máa dé. Láàárọ̀ yìí a gbọ́ wípé wọ́n ti ṣe gbèdéke ọ̀hún sí 100,500 náírà nìyí. Fún iléeṣẹ́ wọ́n ti sọ di mílíọ̀nù 5 pé ẹ láǹfààní láti máa gbowó báyìí. Èmi tó wà lóde láàárọ̀ yìí ló ń pe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá. Ó sọ fún àwọn tí ó jẹ́ tó ń jà fún òmìnira lápá gúúsù ìlà oòrùn pé ẹ̀yin tí ẹ̀ ń jà fún òmìnira lọ́nà tí ò tọ́ yìí, tó jẹ́ wípé ọ̀nà tẹ́ ń jà fún, tẹ́ fi ń jà fún kínní yìí, ó lòdì sí òfin, bẹ́ẹ̀ ẹ fọgbọ́ngbọ́n sí kódà òun ò ní kẹ́ má jà o, àmọ́ bẹ́ẹ̀ wá ṣe ń bà kọjá pátápátá tẹ́ ń lọ sọ́dọ̀ àwọn INEC, tẹ́ ń ṣèkọlù sáwọn ọlọ́pàá, ó lóun ò ní gbà fún yín o. Ó ní pé èyí fi hàn pé ọ̀daràn ní, bẹ́ẹ̀ òun ò ní fojú rẹ̀ wò yín. Ọlọ́run ṣe apá gúúsù ìlà oòrùn ló ti lọ sọ bẹ́ẹ̀. Lápá ọ̀dọ́ tí wàá mi alápá gúúsù ìwọ̀ oòrùn bí, ọmọ Yorùbá náà ń jà fún òmìnira tiwọn, àmọ́ wọn ò bà nǹkan jẹ́, wọn ò sì dàlúrú, ohun ẹnu ló fi ń béèrè fún. Wọ́n sì ń fi lẹ́tà tó ń ti àwọn iṣẹ́ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ béèrè fún, wọn ò sì bà nǹkan jẹ́ rárá àti rárá ni. Apá gúúsù ìlà oòrùn ni nǹkan bẹ́ẹ̀ ti wáyé, kò sí rọ́ńbẹ́. Ọ̀gá àgbà ọlọ́pàá ní pé ṣe rí gbọ́n tí ẹ̀ ń jàjà fún òmìnira yìí, gbogbo yín pátápátá lọ̀daràn. Tọ́wọ́ bá sì bà yín, ẹ ó fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ jẹ́ òwò lápá bí. Òun náà sọ nǹkan ní pé òun ò ní wípé bẹ́ẹ̀ ṣe ń jàjà fómìnira ò dáa, àmọ́ ọ̀nà tó ń gbà jàjà fómìnira ọ̀hún ni ò dáa. Ó túmọ̀ sí wípé bó ti ṣe ń ṣe àwọn tó wà lóko ló ń ṣe àwọn tó wà nílé. Ó túmọ̀ sí pé bó ṣe ṣe pé àwọn tó wà lápá àríwá gan wọ́n ti ń ronú pé ó ṣe ṣe káwọn padà béèrè fún òmìnira gbígbẹ́ bóyá. Bí ọkọ̀ fẹ́ kí ẹnìkan láti apá ọ̀dọ̀ wa ń bí àbí látọ̀pọ̀ apá gúúsù ìlà oòrùn kó kọ̀ dépò káwọn àti pé da àwọn náà fẹ́ máa lọ. Tí wọ́n gbọ́ ti béèrè fún ìgbà kan rí, tẹ́ pé ìgbà tí nǹkan kan ṣẹlẹ̀ wọ́n ní pé àwọn máa lọ́ǹtà wọn. Tẹ́ bá rántí fáwọn tó bá ka ìtàn dáadáa. Bóyá ọgbọ́n yẹn ló fi ń wáyé torí ọ̀rọ̀ tó sọ yẹn, àwọn ò ní wípé bọ́ ṣe ń béèrè fún pé tọ́yìn pé kọ́ béèrè fún òmìnira, pé bíbèrè fún òmìnira ò dáa, àmọ́ ọ̀nà tó fi ń béèrè fún ni ò dáa lóòótọ́. Lóòótọ́ lábẹ́ òfin, bí èèyàn bá ń béèrè fún nǹkan, kò yẹ kí èèyàn máa bà nǹkan jẹ́. Bí bà nǹkan jẹ́ ò dáa. Bí bá bà nǹkan jẹ́, tẹ́ bá sọ bẹ̀dá agogo tó bá padà fún yín lómìnira ọ̀hún tán, ẹ jọ̀ọ́ kí làwọn nǹkan tó fẹ́ máa lò, kí làwọn ibi tó fẹ́ máa lò sí, àwọn ilé iṣẹ́ wo lẹ fẹ́ máa níbẹ̀, ẹ ti bá gbogbo ẹ̀ jẹ́, á ti fẹ́ máa bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, nǹkan wá le kókókó bí ojú ẹja fáwọn tó wà lágbègbè rẹ̀. Ẹ ti boko jẹ́, ẹ ti bọ̀nà jẹ́, ẹ ti balẹ̀ ẹ̀kọ́ jẹ́, ń gbọ́dọ̀ tó wá fẹ́ bẹ̀rẹ̀. Wọn ló jẹ́ pé kò dá kíyàn fi agídí gbé òmìnira nígbà míì. Ọ̀gá àgbà ọlọ́pàá òun ní gbogbo yín pátápátá ọ̀daràn ni yín o. Tóun bá fọwọ́ bà yín, ẹ jẹ́ ká wò lápá bíi tí à ń sọ yìí. Ètò ààbò níbẹ̀ ó jẹ́ ohun tẹ́ pé kò kíní ọ̀hún kò sùn rárá, tẹ́ pé àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran ṣe ń ṣe ìkọlù sí wọn lọ́tún. Làwọn agbọ́ngbà mi pé àwọn ológun náà ń bọ́ lọ síbẹ̀ lọ ṣe ìkọlù sí wọn bẹ̀, tó sì ń bani lọ́kàn jẹ́ púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn là ń gbọ́ láti bẹ̀rẹ̀ pé ó ní ṣe pẹ̀lú ìpànìyàn. Bí nǹkan bá sì dá, bí nǹkan bá sì jẹ́ ayédáadé ńbẹ̀, wàhálà ò ní ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn ará ìlú bò tiẹ̀ ní ronú pé àwọn fẹ́ gbòmìnira tó pé nǹkan ò ṣẹnu rí ńbẹ̀, wọ́n fi ronú òmìnira ńbẹ̀. Ìjọba ilé àpapọ̀ ló yẹ kó wá jókòó kó wọ̀rọ̀ yìí pé kí ló yẹ káwọn ṣe fún àwọn tìláwì pé wọ́n ní máa fi béèrè fún òmìnira. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjà lọ́kú bẹ̀rẹ̀ sí ní gbàgbé kaná pẹ̀lú wọn. Èlú wa padà wọ́n fọdé pé àtọ̀dọ́ àtọmọdé wọn ẹ̀gbà tó wọn níṣẹ́ lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀dìjà ni. Lápá gúúsù ìlà ìwọ̀ oòrùn bí tọ́tí ń bèrè òmìnira nílẹ̀ Yorùbá, àsọdìjà àfa wàhálà tí wọ́n pọ̀lọpọ̀ lóníṣẹ́ tó ń ṣe, àmọ́ òun la fi ń béèrè fún, tá a sì ń béèrè fún lọ́nà tó tọ́. Àmọ́ wọ́n á máa bà nǹkan jẹ́ tẹ́ pé lọ́nà tí ò bófin mu, ìyẹn ni ò dáa. Tí wọ́n wá rà wọ́n tọ̀ ń gẹ́gẹ́ bí jàǹdùkú tàbí nǹkan míì lábẹ́ òfin ni. Ó dáa, ẹ jẹ́ mọ̀ ìmí èyí tó wà lóde láàrọ̀ yìí.
Tó pé ní ìpínlẹ̀ Kogi, àwọn òṣìṣẹ́ lè tó ń bẹ́ẹ̀ tó ń ti òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ti padà di ẹni tó ń gbígba bárà tí ń tọrọ owó. Lábẹ́ òfin orílẹ̀-èdè tó ní ìjọba tó yẹ káwọn kan lápá ibì kan bẹ̀rẹ̀ sí máa gbọ́ bára pé ẹjọ́ ẹ fún mi lóúnjẹ, ebi ń pa mí, kó dẹ̀ máa lọ síbi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Ó ń lọ ibi iṣẹ́, ó ń dé, ó wá ń gba owó tó tó ₦1,200 yẹn, 1,200 náírà. Ẹjọ́ ṣówó nìyẹn? Owó tí ò tó yàn jẹun láàrin ọjọ́ kan. Ó dàbí àná ní ìgbà tí mo dé studio lánàá, wọ́n bá Razak ló gbé fùfú bíi 10 síwájú, fùfú kan péré 100 náírà ni ló lòún rà. Ìgbà tí wọ́n kó fùfú 10 síwájú, ṣé kò ti fi 1,000 ra fùfú? Ẹjọ́, ìgbà tí wọ́n bá ṣiṣẹ́ oṣù kan tó bá gba 1,000 náírà, kí ló ń tún fẹ́ ṣe? Ayé ta wà yìí tó yẹ pé 1,000 náírà òun ò ra rẹsì, kò ra rẹsì ike kan. Wọ́n pé ní agbègbè tí à ń sọ yìí, ìjọba ìpínlẹ̀ sọ pé táwọn bá fún àwọn tó wà ní ìjọba ìbílẹ̀ yìí lówó, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa fi ra ìbọn tòun tọkọ àtàdá láti máa fi ṣèkọlù síra wọn ni. Ó dà, ṣé ebi ni kó wá pa wọ́n kú? Àbí àwọn tó wà ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Benue, ṣé wọn máa fa wàhálà pẹ̀lú wọn? Ṣé wọn máa fún wọn lówó oṣù? Ṣé wọn máa jẹun? Ṣé tẹ́ bá pa wọ́n kú yẹn ló wá á di pé ìjọba kan ló padà pa wọ́n? Àwọn tó wá wà ní ìpínlẹ̀ ọ̀hún tó tún jẹ́ aṣòfin ní ìjọba ìbílẹ̀ yẹn, wọ́n ti sọ wípé ẹ ìyá kan ń jẹ àwọn lásìkò, kódà àwọn gan ò tí ì rówó gbà. Tẹ́gbà àwọn mọ̀ wípé ìjọba yẹn kàn fún wọn gbọ́n kówó mì ní, tẹ́gbà mọ̀ wípé kò sẹ́ni tó máa bí àwọn. Ìpínlẹ̀ tí à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ awuye ló ti ń wáyé lágbègbè yìí tó sọ wípé ìjọba yìí máa ń kọ̀ láti sanwó oṣù fáwọn òṣìṣẹ́ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òyìn ló ti jáde ńgbà kan rí wípé wọ́n jẹ àwọn òṣìṣẹ́ lówó lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kò wá jẹun ìyàlẹ́nu fáwọn èèyàn pé wọ́n sì ń jẹ àwọn kan lówó ní ìjọba ìbílẹ̀, wọ́n wá ń fún wọn lówó tó tó ₦1,200. Owó kíla kí ni nǹkan fi ṣe? Oríṣiríṣi nǹkan ló máa ń wáyé lórílẹ̀ Nàìjíríà. Ẹgbẹ́ nǹkan abàmì ilẹ̀ ló kún sí. Tí gómìnà ò bá ṣe, àwọn agbésùmọ̀mí á ṣe. Táwọn agbésùmọ̀mí ò bá ṣe, àwọn tó wà lókè pátápátá ṣe. Ó máa da kí gómìnà ìpínlẹ̀ ọ̀hún kó ètè wo fojú àánú wo àwọn tó wà lápègbè yìí, kó bẹ̀rẹ̀ sí máa sanwó oṣù fún wọn. Àwọn olùmíì máa tiẹ̀ ti kú pẹ̀lú ebi lápá tá à ń sọ yìí. Wọ́n kókó dà àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gan, àwọn gan òrówó àwọn òrówó tí wọ́n náà gbà. Ó máa da kábẹ̀ sí gbé ìgbésẹ̀ lè tútù àti ètò yẹ nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí a ṣe lóní fimọ́ lápá bíi tí a wà yẹn tí wọ́n ní ṣe ọ̀sùn látòkè lọ́rùn pé ìléyà pé ká máa rí dé. Àmọ́ ká tó máa lọ, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ̀mọ̀ gbénú fìkàrà wọn. Ẹ ti gbọ́ pọ̀lọpọ̀ ìròyìn lè tàwọn wa fún yín tàṣìyàn náà fún yín láàárọ̀ tòní. Àǹfààní wà fẹ́yìn náà láti fi ohun tẹ́ ẹ rò lọ́kàn sọ́wọ́ ọ̀sàlẹ̀ mẹ́yẹn. Àwọn èyí tẹ́gbà àtúndà àǹfààní láti yànnà ẹ̀ fún yín láàárọ̀ yìí, ẹ láǹfààní láti sọ̀rọ̀ díẹ̀ lórí sọ́wọ́ ọ̀sàlẹ̀ ńbẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ má tún wá gbàgbé láti pẹ̀ pè wá fún ìpolówó ọjà. Gbogbo ohun tí ẹ fi ṣọ́ sẹ̀rẹ̀ pátápátá òun là ń rí tàṣínkà, a sì mọ́ rí yìí o. À ń gbé pé ẹ̀sùn púpọ̀. Àwọn àgbà ládùúgbà fún yín pé bí ta ṣe wà láwòkó pọ̀pọ̀ ṣe di ọdún Kérésìmesì tòun ti ọdún tó ń bọ̀ lọ́nà yìí tá sì ń wò ó níwájú, à ń gbọ́dọ̀ pé yóò bá wa láyé àti lálàáfíà ara lágbára ìṣẹ̀lẹ̀dùmarè. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun ń dágbére láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Láyọ̀ wípé ó dìgbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know